Tó ẹ káàbọ̀ sílé iṣẹ́ wa o. Mo kí yín o, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, níbikíbi tẹ́ bá ti láǹfààní àti máa gbọ́ wa wípé ẹ káalẹ́, ẹ kúrọ̀lẹ́, ẹ káàsán lásìkò tẹ́ bá fi ń gbọ́ wa o. Wípé etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di bákan náà, ojú tẹ́ fi rí wa náà kò tún ní fọ́. Bàbá Tinubu ti sọ̀rọ̀ o, bàbá Tinubu ti tú àwọn àṣírí kọ̀ọ̀kan. Bẹ́ẹ̀ ni bàbá Tinubu ti tú àṣírí o. Kódà àṣé iná tó bá dáde gúnugún, ẹyẹkẹ́yẹ ló máa ń fi sun jẹ. Lọ́wọ́lọ́wọ́ báyìí, bàbá Tinubu ti sọ àṣírí bí wọ́n ṣe fẹ́ fi ìpàdé, bá ṣe fi ìpàdé November 7 tó ṣe fẹ́ fi dẹ pàkúté ni o. November 7 yìí tí wọ́n ṣe lọ yìí, ìpàdé lọ́balọ́ba wọn tí wọ́n ṣe lọ yìí. Bàbá Tinubu ti sọ gbogbo bí wọ́n ṣe fẹ́ gbìyànjú láti fi dẹ pàkúté fún ọmọ Adéyẹmọ, tó dẹ̀ jẹ́ pé Ọlọ́run padà kó o yọ ni o. Ẹ̀yin ò mọ̀ wípé iná tá a bá dá dẹyẹ gúnugún, ẹyẹkẹ́yẹ ní máa ń forí ko. Sorry, ó dọ̀fọ̀. Ẹ wo Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá ló jẹ wá lógún. Nílé lóko lọ́nà lẹ́yìn odi, ẹ bá wa share, ẹ like, ẹ wo, a tún ti bẹ̀rẹ̀ báyìí. Ẹ jáde kẹ́ ẹ wá gbọ́ bó ṣe lọ. Ṣé ẹ mọ̀ wípé ìpàdé tí wọ́n ṣe, ìpàdé November 7 yìí, wọ́n ti fi gbìyànjú láti wọ́n fẹ́ fi mú olóyè Sunday Ìgbòho Òòṣà ni wọ́n fẹ́ fi mú ọmọ Adéyẹmọ. Àwọn Fúlàní ṣáà ti pa wọn láti rí i pé àwọn mú ọmọ Adéyẹmọ. Ẹ ò mọ̀ pé iná àbádáde gúnugúnú, ẹyẹkẹ́yẹ ló máa ń forí ko. Ẹ mú ẹ kì í. Ṣẹ́ran bí òǹbẹ̀lẹ̀ pè é ni bẹ́ẹ̀ ni, ṣé bèbí lẹ pè é tó fi jẹ́ wípé ẹ kọ̀ déédéé nawọ́ wọn? Ó ṣe wá jẹ́ wípé ọmọ Adéyẹmọ nìkan báyìí lẹ máa ń dìtẹ̀ mọ́. Ó ṣe jẹ́ pé olóyè Sunday Ìgbòho nìkan lẹ máa ń fẹ́ mú. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ti ṣe nǹkan ribiribi ní nǹkan ìkà nílẹ̀ Nàìjíríà yìí, lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, tó jẹ́ pé wọ́n ò wulẹ̀ débẹ̀ rárá rárá dípò pé wọ́n fẹ́ lọ challenge wọn. Bẹ́ẹ̀ ni wọ́n ò débẹ̀ rárá dípò pé wọ́n fẹ́ lọ challenge. Ó ṣe wá jẹ́ wípé olóyè Sunday Ìgbòho nìkan, ṣé ẹ̀ṣẹ̀ wà nù self determination ni? Àbí ṣẹ̀ṣẹ̀ wà nù self determination ni? Kó pààyàn, kó jalè, ṣùgbọ́n ó dìde fún òmìnira àwọn ará ẹ̀. Bẹ́ẹ̀ ni ó dìde fún òmìnira àwọn Yorùbá Nation, ó dìde fún òmìnira ìran ilẹ̀ Yorùbá. Ṣé ẹ̀ṣẹ̀ tún wà nínú ìyẹn ni? Ẹ mọ̀ pé àìmọye àwọn èèyàn bẹ́ẹ̀ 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 tó jẹ́ pé wọ́n ti commit tí wọ́n dẹ̀ go scot free. Bẹ́ẹ̀ ni tí a bá gbàgbé tí ọ̀rọ̀ Mẹ́tawálé náà, a ò mà gbọ́ pọ́ ṣe kọ̀kọ̀ fún un, a ò gbọ́ pọ́ ṣe kọ̀kọ̀ fún Mẹ́tawálé o. Pẹ̀lú bí ìròyìn tún ṣe tẹ̀ wá lọ́wọ́ tó jẹ́ pé gómìnà tó wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, ó tún sọ with boldness, ó tún sọ pẹ̀lú ìgboyà pé Mẹ́tawálé àti àwọn agbésùmọ̀mí pé wọ́n jọ máa ń ṣe ìpàdé ni. Ó ní kódà wọ́n tún máa ń fún wọn lówó, máa ń fún wọn lówó. Ṣé ẹ mọ̀ wípé ẹ̀yin Fúlàní, ẹ̀yin kà báyìí, ẹ ò rí nǹkan kan ṣe sí. Still yet, ó dẹ̀ sì tún wà lórí ipò, ó dẹ̀ sì tún wà in position tí ẹ ò fọwọ́ kàn án. Tẹ́ ẹ bá gbàgbé náà, Abba Kyari náà, case ẹ̀ náà wà ń bẹ̀ tó jẹ́ wípé kò sí ẹni tó mẹ́nu lọ sí ibẹ̀ rárá rárá rárá. Ó ṣe wá jẹ́ pé olóyè Sunday Ìgbòho nìkan lẹ wá ń pariwo ẹ̀. Ó ṣe jẹ́ pé òun nìkan lẹ ń pariwo. Ṣé ẹ mọ̀ pé ara àwọn ọgbọ́n láti lè fi rí i pé àwọn mú ọmọ Adéyẹmọ, ara ẹ̀ náà ní ti November 7 tó lọ yìí, ìyẹn ìpàdé tó lọ yìí. Ara àwọn ọ̀nà tí wọ́n gbà ní láti rí pé àwọn mú olóyè Sunday Ìgbòho ṣà. Òun ló ṣe ṣe àbí wípé wọ́n ń ti bàbá Tinubu. Bẹ́ẹ̀ ni ló ṣe dàbí pé wọ́n ń lò ó láti fi lè rí pé àwọn mú olóyè Sunday Ìgbòho. But still yet náà, Ọlọ́run ò gbà fún wọn. Ló ṣe ní pé kí olóyè Sunday Ìgbòho ṣà pé kó wá, ló ṣe invite ẹ̀ tipátipá, ló ṣe invite ẹ̀ pé kó wá kó pẹ̀lú wọn fún ìpàdé yẹn, wípé kó wá. Ara nǹkan tí wọ́n fẹ́ ṣe náà nìyẹn láti pàkúté tó dẹ̀ ti dẹ sílẹ̀. Ọlọ́run ló ní kò mú ọmọ Adéyẹmọ. Wọ́n ti dẹ pàkúté sílẹ̀ láti fi lè mú. Òun ló ṣe wá lo bàbá Tinubu.
Lára àwọn Fúlàní, àgbààgbà Fúlàní, ó ti ṣe bẹ́ẹ̀, ó ti jẹ́wọ́. Kódà ṣe mọ̀ pé tó bá ń pe ọ̀rọ̀ ní ẹ̀nà, ó túmọ̀ sí pé ó ń sojú abẹ́ kò ní. Nígbà tó máa jáde, tó máa give ọ̀rọ̀ tiẹ̀, ó ní kí ni ìdí, kí ni ìjọba ń wò tó fi jẹ́ wípé olóyè Sunday Igboho ṣá, ó dẹ̀ máa máa rìn, á máa yan káàkiri, wọn ò dẹ̀ ní mú un. Wọ́n ní kí nìdí tó fi jẹ́ wípé òun nìkan ni ọwọ́ ò tẹ̀, òun nìkan ni wọ́n free? Kí ni bàbá Tinubu wò tí ò fi lè gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ olóyè Sunday Igboho? Wọ́n wá ń fi style lu ọ̀rọ̀ yẹn láti fi lè jẹ́ kí inú lè bí bàbá Tinubu, kó wá padà wá rí à mo fẹ́ tún ọ̀rọ̀ yìí ṣe, ṣùgbọ́n bàbá, ẹ̀yin náà ṣe kí ni, ẹ wò ó dáadáa o, torí àwọn ará bíi wọn ò ní èrò gidi sí yín gan already, wọ́n tún wá fẹ́ máa darí yín. Ẹ wo ẹ̀yin ìyá mi, bàbá mi, Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá ló jẹ wá lógún o. Nílé lóko lọ́nà lẹ́yìn odi, ẹ bá wa share, ẹ like, ẹ comment, ẹ tẹ̀ sójú ẹ̀, ẹ jẹ́ yí àwọn èèyàn lọ́tùn lósì pé Yorùbá Nation ni o, no retreat, no surrender. Ẹ jẹ́ ká ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn. Ọwọ́ ayé kan kò ní ká bàbá olóyè Sunday Igboho ṣá pẹ̀lú bàbá wa Akíntóyè. Bẹ́ẹ̀ ni o, ọwọ́ ayé ò ní ká wa. Ẹ máa dẹ̀ kó wa dé ilẹ̀ ìlérí pẹ̀lú ògo Ọlọ́run. Bẹ́ẹ̀ ni o, Ọlọ́run ẹ jọ̀wọ́, ẹ bá wa fi ìṣọ́ àti ààbò ńlá bo olóyè Sunday Igboho ṣá. Bẹ́ẹ̀ ni o, nítorí pé ó ń dìde fún òmìnira àwọn èèyàn ni o. Tolúwa láṣẹ o, Yorùbá Nation ni o. Bẹ́ẹ̀ ni, òun ló máa ṣe láṣẹ Èdùmàrè. Yorùbá Nation, no going back. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá ló jẹ wá lógún o. Olóyè Sunday Igboho ṣá is untouchable man. Bẹ́ẹ̀ ni, kò sí, Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún o. Further, gbogbo nǹkan tán lè ṣe sí olóyè Sunday Igboho kò ní ràn wọ́n dépò pò fẹ́ mú wọn o. Bẹ́ẹ̀ ni o, àmín o, àmín o. Kọlọ́run kó ṣọ́ wọn ní o, kọlọ́run máa ṣaláàbò lórí wọn. Ẹ wo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, Yorùbá Nation ló lè ṣe o. Sunday Igboho ṣá, ìpín àti ìṣe ẹ̀dá rẹ kò ní gbàbọ̀dè. Bẹ́ẹ̀ ni o, olóyè Sunday Igboho ṣá is our hero, aṣojú wa fún gbogbo Yorùbá Nation ni o. Bẹ́ẹ̀ ni, is our man. Nothing must happen to him and nothing should happen to him. Àwọn Fúlàní ní gbogbo ló ní gbogbo Nàìjíríà, ṣùgbọ́n still yet àwa fẹ́ dá dúró, a fẹ́ kúrò. Bẹ́ẹ̀ ni o. Ẹ̀yin ìyá mi, bàbá mi, ẹ share, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ̀ la fi sọ fún yín pé àgbẹ̀ oníroko títí kó gbàgbé lé o, bó pẹ́ bóyá onílé àrèlé. Ó dàbọ̀.